Ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sí yín látàrí pé ẹ sí ara fẹ́ra kù èèyàn yín ọkọjá tó lè mú yín lọ́ọ́ máa ra bisikíìtì tẹ̀mọ́ á pín fáwọn yẹn. Àjọyọ̀ wo lẹ́ ń ṣe? Ọmọ onílọ́lé ọkọ, ọmọ wo lẹ́bí? Àwọn míì wọ́n á pé wọ́n bá gan sọ́dọ̀ wọn látàárọ̀ tó fi ń di pọ̀sán pọ́n, wọ́n á mọ̀ pé ara ń tì àwọn táwọn máa wọ àwọn èèyàn ràn báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó àwọn èèyàn sí pé bó ṣe bá fùgàrí ẹ lọ rà wá kátẹ́bà. Bẹ́ẹ̀ làwọn èèyàn tún máa pọ́ da a lè ṣe bẹ́ẹ̀ fọ́ ká má wulẹ̀ fẹ́ràn sí i, ká fi hàn pé ọkàn wa ń bàjẹ́. Ẹ̀bà tẹ̀ ń fún wa àti ọbẹ̀ fọ́ọ̀n tí àpẹẹrẹ pọ́kàn yín ń bàjẹ́ ni ẹ̀bà tí eré eré lẹ́bàá bí. Ẹ dákun ẹ̀yin èèyàn, òfin ṣẹ̀ríà sọ pé a fẹ́ ká péjọ gan sọ́dọ̀ ẹni tí òkú kú fún, torí pé kẹ́ ẹ péjọ kẹ́ ẹ gan sọ́dọ̀ rẹ̀ òun náà ń bẹ nínú pípé òkú nípè àrò eléyìí tí wọ́n máa mú kí wàá lọ máa bókù ẹni tí sì ń ṣe náà ní bọ́m̀bẹ̀. Torí délé à ẹ pẹ̀lẹ́ ẹ tó bá jẹ́ mùsùlùmí ni Allah bá foríjì wọn, Allah bá tún wájú tó kọjú ṣíṣe ẹ̀yìn wọn ò ní bàjẹ́. Ẹ dìde ẹ máa lọ, kí ni ẹ tún fẹ́ fún wa? Sọ pé ẹ pẹ́pẹ́pẹ́ ń bẹ̀ náà ni ó ti pẹ́ ń sọ̀rọ̀ pé owó bọ́ọ̀lù Real Madrid lánàá ni gbogbo àwọn erégbè lẹ́bàá rí ni wọ́n máa sọ. Èèyàn ló kú tó jẹ́ nǹkan àbànújẹ́ ńlá, ó tó wáàzí fún gbogbo wa, yóò wá di pa sọ́ di nǹkan míì. Àwọn náà tó wá máa kójú ń tí àwọn táwọn máa wọ àwọn àlejò àwọn aràn ni àwọn ò ní fún wọn lóúnjẹ, kódà kọ́ má jẹ̀yìn. Ó ṣe pọ̀ kanú àǹtọ́ wa kí í òun ló gbé ìnáwó pé kí wọ́n máa ṣe oúnjẹ kí wọ́n máa pín fáwọn ọ̀tọ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà. Ẹ lọ síbẹ̀ láti lọ jẹun, ẹ lọ bá wọn kẹ́dùn. Tó púpọ̀ nínú àwọn mùnáfìkì ni wọn o. Ẹnì tó máa débẹ̀ tó bá tún wọlé tó ń bọ̀ láti àyìnkùlé báyìí, tó bá tún wọlé wọ́n tún máa sunkún. Subhanallah. So tó bá ti yọjú sáwọn ẹfún ìṣẹ́jú kan oní ó ti jókòó tí wọ́n pé sọ́jà ń tà. La ilaha illallah. Àwa tá a sọ pé èèyàn ló kú fún wa tọkàn wa ń bàjẹ́, Olúwa dákun tún wa ṣe. Táwọn ọ̀wá yẹn ṣe wà tó dáa, wallahi kìí ṣe wà tó dáa. Ẹlòmíì ó ń jẹ àgbàdo bọ̀ ni, nàtàfẹ́ débẹ̀ ni ó fa àgbàdo sínú báàgì, wọ́n tuntun máa kọ́ra wọn pé tọ̀ èmi ní kọ̀kọ́ síwájú tí ń kọ̀kọ́ sunkún, ní wọ́n bá ti sún ẹ̀yìn náà gbà. So ẹ mọ̀ pé Yorùbá level ìgbà míì wọ́n máa ń ro aburú síra wọn, wọ́n máa sọ àwọn ẹni tí ń wọlé wọn bí sọ sunkún dáadáa bí ò sunkún dáadáa, a jẹ́ pé ọlọ́wọ́ nukú rẹ̀. Àwọn náà wá ṣe ní tí wọ́n fi fọra wọn má, ó lè máa gbára dálẹ̀, ó lè máa pé kíní kan nǹkan kíkọ́ pa òun. Ẹlòmíì tó lè fèpè kún, tó bá pa yé ló bá pa ọ́, báyìí ní kó rí fún wa, báyìí ní kó. Ṣé Allah tó pa ẹ ọmọ kó ní máa pààyàn? Allahu Akbar. Ó dájú pé ẹ̀yin tẹ̀ máa ti ń gbẹ́sìn yìí, ẹ̀yin lẹ́ẹ̀ máa mú àyípadà wà àwùjọ, ẹ máa mú àyípadà wà àwùjọ, ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀ kó yé wọn. Òkú ló kú fún wa, kí la tún fẹ́ máa dáná sí? Òkú ló kú fún wa, kí la fẹ́ máa ra bisikíìtì pín fáwọn èèyàn sí? Òkú sínú owó bàbá tó kú àbí ìyá tó kú náà láti ti máa mú owó tó ti di tàwọn èèyàn míì, àbí ní owó tiwa làwọn ò ti mú? Kí la fẹ́ pàǹsẹ̀? Àfi tẹ́ ẹ̀ bá fẹ́ràn ẹni tó kú o, kò sí béèyàn wa tó kú bí ó ti ṣe gùn lẹ́mìí tó tí ò ní bà wá lọ́kàn jẹ́ kó kú, nítorí pé ara fẹ́ ara kù, ìbànújẹ́ ni àtúní pàdé má ó dijọ́ gbẹ̀ndàlùkìyàmù. Ọjọ́ tí èsì ṣe pa pàdé á dì mára wa, yawma yafirru al-mar'u min akhihi Wa ummihi wa abihi wa sahibatihi wa banihi likulli imri'in minhum yawma'idhin sha'nun yughnihi. Àwọn kèfèrí gan, bí àwọn tí wọ́n máa ń pè ní free thinker, ọ̀kan nu wọn náà ìyá rẹ̀ kú, àwọn èèyàn á jókòó, wọ́n ti wá pẹ́ ń jókòó, wọn á pé ẹ kó entertain àwọn. Wọ́n sọ ká òun lose mami, òun tún lose owó, you better go on your way. Lẹ́mọ̀ pé ẹ̀yin mùsùlùmí ló yẹ kẹ́ ẹ ronú dáadáa, yìí sàwọn oníròrì jákujáku. Ó ní màmá kú, òun tún pàdánù owó, kò lẹ́sìn o. Ẹ̀yin lẹ́rìí ẹni gbogbo ẹ̀ pé ẹ̀ gbọ́dọ̀ dáná, ẹ̀ gbọ́dọ̀ pẹ́ ń ṣe àwọn èèyàn lálejò, òkú ló kú fún yín, àlejò kí ló fẹ́ máa ṣe wọ́n? Ṣé wàá rà ṣìṣe òun kì í ṣe pé àwùjọ tiwa nìkan ló wà o, tọrọ fọ́nkálẹ̀ ni o, gbogbo àwùjọ ló wà o. Ṣùgbọ́n ìbàjẹ́ ìbàjẹ́ náà ni wọ́n máa jẹ́ níbikíbi, kò bá jẹ́ Mákà wọn ti ń ṣe. Náà lè lárúbá tó kù bá ti kú fún wa, díẹ̀ nínú àwọn èèyàn àwọn ọ̀gbàgbọ́ yẹ ẹ̀sìn, wọn ò sì fẹ́ kẹ́nìkan bá wọn sọ. Ẹ̀rí wọn ti lọ ta tent, àbí wọ́n sọ pé àyè báyìí ńlá ìtẹ́ ti máa wá bá wa kẹ́dùn. Ẹ gbọ́rọ̀, àyè báyìí làyè tẹ́ ti máa wá bá wa kẹ́dùn. Tí bá ti ń wọlé, àwọn dúró lẹ́nu ọ̀nà, ẹ bá wọn lọ́wọ́, so ẹ ṣàdúrà fókù. Wọn ní ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Tí bá ti wá lọ jókòó, àwọn kan ti dúró sẹpẹ́ táwọn máa gbé tíì fún yín àbí kọfì. Tíì àbí kọfì ti kíni? Ebi wọn náà bisikíìtì àti omi, gbogbo ẹ̀ náà tọ́ níbikíbi tán bá ti ṣe. Kí ni nǹkan àdùnnú tó ṣẹlẹ̀ sí wa? Kí ni nǹkan àdùnnú tó ṣẹlẹ̀ sí wa? Láwọn orílẹ̀-èdè Lárúbáwá mi, wọ́n ta tent, wọ́n lọ gbẹ́ nìkan tó má alukur'an kí wa, tó máa kí alukur'an, gbogbo àwọn èèyàn wọn péjọ bẹ́ẹ̀, wọ́n á ní gbogbo ládé alukur'an àwọn bùn òkú. Ẹ lè jókòó mẹ́ wọ́n, ẹni tí ń sáàbù yín ṣáì ní tíì, wọ́n máa sáàbù yín, ẹni tí ń pín dẹ́bìnì wọ́n máa pín lé gbogbo ẹni tí ọ̀dà ọ̀dà náà ni, kò bá jẹ́ Mísírà àwọn tí ń ṣe. Tó á kíyè sára, torí mùsùlùmí là wà, òfin táǹtẹ̀lé kìí ṣe wọ́n ṣe bẹ́ẹ̀ Mẹ́kà àbí wọ́n ṣe bẹ́ẹ̀ Mísírà, òfin táǹtẹ̀lé ni qala Allahu qala Rasuluhu. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Alaikum.
Kí àwọn ọmọ kí wọ́n máa dá lọ dákú lọ́ra báwọn fẹ́ máa pa fún ìsọ̀rí bàbá wọn.
Kọ̀tọ́ bàbá wọn báwọn, bàbá ti kú, ẹ̀yin lẹ kù, bàbá ò lẹ́ràn kan jẹ mọ́, kí lẹ fẹ́ máa pa ẹran léyà fún bàbá yín sí? Àti ṣàlàyé, àfi tí bàbá yín bá sọ àsọtẹ́lẹ̀, tí bàbá yín sì lówó tẹ́ fi máa pa lọ́dọọdún, èso owó tí yín lẹ́ fi máa pa o. Bàbá yín ó ti sọ pé nínú 1/3 dúkìá òun, ẹ máa gbẹ́ kànga, ẹ máa kọ́ mọ́ṣáláṣí, ẹ sì máa bó ń pa ẹran léyà lọ́dọọdún. 1/3 yẹn ó wá jẹ́ nǹkan tí ń bí owó, bí ká pé ọ̀kan nínú ilé tí bàbá yín ní ń lọ zero 1/3 ilé yẹn wọ́n sì fi háyà ilé ń bí owó lọ́dọọdún, à ń kọ́ mọ́ṣáláṣí ń bẹ̀, à ń gbẹ́ kànga ń bẹ̀, à ń bá pa, kò sí wàhálà ń bẹ̀. Àmọ́ kó wo tiyín ní abẹ́ òfin ṣẹ̀ríà, ẹni tó bá lówó máa ń ṣẹ̀sìn fúnra rẹ̀ ní lẹ́sìn tó ní í ṣe pẹ̀lú owó. Lè ṣe pé gbogbo ẹ̀ náà la bùn bàbá wa, gbogbo ẹ̀ la bùn ọba bùn bàbá rẹ̀ ń gbogbo ẹ̀, kí ni ó kù fún ọ? Gbogbo ẹ̀ náà la bùn ya wa, tẹ bá bùn ya yín gbogbo ẹ̀, kí ni ó kù fẹ́yìn? Ọ̀nà míì wà tẹ́ lè gbé gbà. Wọ́n lówó tó lè pẹran léyà, ọ̀rẹ́ ẹran léyà fúnra kí ó ṣe pé wà àtàwọn àbúrò rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ máa dáwọ́ àgbo. Tó bá pé ràkúnmí lẹ fẹ́ pa, ẹ̀yin méje, èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin, èèyàn márùn, èèyàn mẹ́fà, lórí èèyàn méje wọ́n lè pa ràkúnmí. Bẹ́ẹ̀ náà ni màálù, ẹ lè jọ dáwó rà yín. Àmọ́ gbò èèyàn kan náà ni, ewúrẹ́ èèyàn kan náà ni. Tágbára èèyàn kan ọba ti ká, ẹ má tàn ara yín jẹ, ẹ kàn fẹ́ pẹran tẹ́ jẹ.
Kò sí wàhálà mẹ́. Akramakumullah, ìwọ wa lágbára tó lè pàgbò, ọwọ́ apàgbò, ọwọ́ sọ pé ìwọ Allah, ilé ìlẹ́ran léyà mi àti tàwọn ará ilé mi, ìyàwó mi àtàwọn ọmọ mi àti bàbá mi àti ìyá mi. Bàbá mi ọba àti kú, ìyá mi ọba àti kú, bàbá mi ọba wà láàyè, ìyá mi ọba wà láàyè, gbàtí wọn ti lágbára láti lè pa sórí bí wọ́n ṣe wí òun, gbogbo yín lẹ́gbàá ládàá, ó ní wàhálà kankan. Sọ lọ́dọọdún tẹ̀yìn bá ti ń pa léyà bẹ́ẹ̀, ẹ máa pé tèmi ni, ìyàwó àtọmọ mi, bàbá àtìyá mi. Allah wọn máa pín ládàá yẹn fún gbogbo yín. Ọjọ́ bó ṣe jẹ́. Alaikum salaam. Lẹ́yìn náà, lábẹ́ báwọn gbogbo ẹ̀yin tí Olúwa ti gbò láṣìírí, ẹ̀yin náà gbìyànjú bó ṣe láti léyà ìkẹ́ bẹ̀rẹ̀, ẹ sarakosa, ẹ̀yin náà ra ẹran kan tẹ́ fi pa léyà. Èyí tẹ̀ ń tanra yín jẹ tó torí ẹlòmíín wo kórìbò ń bá lọ hajj. Allah ọlọ́bẹ̀ ní tí wọ́n lọ sí hajj, léyà ò ní í ṣe pẹ̀lú hajj. Wípé tẹ́ bá ti lọ hajj o, gbà náà lẹ wọlé yá, wọlé yá báwo? Gbà tí wọ́n ti jẹ́ mùsùlùmí tó ti bàlágà ṣe ìjọsìn, wọ́n ti làbọ̀ lọ́rùn, kò bùkátà, kò sí tó paléyà pẹ̀lú hajj pọ̀. Ara àìgbẹ́sìn yé àwọn èèyàn ìní pé tá a bá ti lọ hajj o, kò sọ́dún táwa tí ó bá wa láyé tí ó jẹ́ ti léyà tá a gbọ́dọ̀ má pa ẹran, kò sí. Òfin ṣẹ̀ríà sọ wípé ó ní í ṣe pẹ̀lú agbára owó. Tó o bá lówó, ọ̀pọ̀ ẹran léyà. Ọ̀rọ̀ pé ọdọọdún mọ̀ ń pa ọdún òní sílẹ̀ ńgbà kan yóò sílẹ̀ ńgbà míì, kò sí kọ yọkùn nínú Islam. Gbàtọ́ bá lágbára pa ọ lágbára, Islam ọ̀bẹ ọpọlọ jalè, kò sì bí ọpọlọ máa tọrọ. Ṣe lẹ́yìn ìjà bó ṣe jẹ́ gbogbo àwọn ọ̀dọ́ wa, ẹ̀rí pé owó tẹ̀ ń jó lórí dátà ọ̀pọ̀, ẹlòmíì lè rẹran léyà tí ò ní mọ̀ pọ̀ mú kankan. Allah ó sì rọrùn fún un náà. Alaikum salaam.
Ẹnìkan láti kékeré rẹ̀ tó fi dàgbà wọ 50 years of age, kò kí ń kírun, kò ń ṣe nǹkan. Tí Ramadan bá dẹ̀ dé, yóò gba 30 àwẹ̀ tí ó fi pé. Kódà agídí láti ẹ̀tún mọ́ sọ kó kírun. So ẹ dáhùn, kí la lè ṣe pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀? Èmi sì ẹ̀ tí mo kò bóyá ká jìnnà sí.
Kò sí nǹkan kan tẹ́ ẹ̀sìn di pé kèfèrí ni lọ. Islam yìí ṣẹ̀tàn jẹ, Islam yìí ṣẹ̀tàn jẹ. Ẹnì kí n ṣe mùsùlùmí, ó wá rí nǹkan kan nínú ìjọsìn tí Islam ní ká máa ṣe, òun náà wá ń ṣe láì kò gba Islam. Ẹ máa bá ní kíkó okú àṣedànù, okú gbára gbóná, kò sí ládàá kọ́bọ̀, nítorí pé Olúwa kì í gbàjọsìn lọ́wọ́ ẹnìkan àfi kó pé májẹ̀mú. Nínú májẹ̀mú tíjọsìn fi máa ń jẹ́ gbígbà, al-Islam. Síbẹ̀ nǹkan fiqh, ẹ̀rí tí wọ́n máa sọ fún yín pé wa shurutu wujubi zaka. Ìgbà míì wọ́n sọ fún yín pé wa shurutu sihhati zaka. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìjọsìn yẹn, shurutul wujub, shurutu sihha, shurutul ijza. So ọ jẹ́ mùsùlùmí, kí ló ń tanra rẹ jẹ sí? Kí màá ṣe ẹ̀tànjẹ táwọn èèyàn ń bá ká ni wọ́n ń pè ní Islam. Ṣe nígbà tẹ́yìn ń fẹ́ láti jẹ́ ẹni tí ó lè máa ṣe gbogbo ohun tó lù wá fi pa wá láṣẹ, ẹ gba Islam náà ni, ẹ wá ń sojú ṣe mùsùlùmí. Eléyìí ni ó jẹ́ sábàbí tó fi jẹ́ pé ńjọ́ tẹ́ bá kú, wọ́n sọ pé ẹ kú mùsùlùmí. Ọwọ́ arólé apá kan dápá kan sí ìmánì gan òní, wọ́n á ní sọ láti yẹn wù mí. Bó bá wù ọ́, ó wù ọ́ lásán ni, kò ní jẹ́ gbígbà àfi kó di mùsùlùmí. Ẹlẹ́yìn ìjà bó ṣe jẹ́.
Tí ẹni náà bá wá jẹ́ ẹbí èèyàn, ṣé ó normal? Ṣé òfin ṣẹ̀ríà Islam gbà Ká ṣe dáadáa sí.
Kò bá jẹ́ káfìrì, káfìrì pọ́nbélé, babalóòsà, olórí àwọn ọ̀jẹ̀, olóró, abọ́rẹ̀ ńlọ́jẹ́ fámìlì yín, Islam ọ̀kọ́ pé kẹ́ ṣe dáadáa sí wọn, àmọ́ ẹ gbọ́dọ̀ fẹ́ sí yín sílẹ̀ o, ẹ sì gbọ́dọ̀ fẹ́ wọn dénú. Nígbà tí Asma binti Abi Bakr radiyallahu anha ọlọ́ba Nàbì sallallahu alayhi wa sallam lẹ́yìn tí wọ́n ti ṣe hijira lọ sí Al-Madina, ó ní inna ummi qadumat wa hiya raghiba wa hiya mushrika. Ìyá mi ti dé, ó dé tán báyìí, bùkátà ní gbé bọ̀, ọ̀sẹ̀ bọ̀ sí i. Àwa ọ̀sẹ̀lẹ̀ ummi, ṣé kí n tẹ́wọ́ gbà kí n ṣe dáadáa sí? Ànábì ní sílí ummaki, tẹ́wọ́ gbà ya rẹ̀ ṣe dáadáa sí. Bàbá wa, màmá wa, ọ̀sẹ̀ bọ́ ní kèfèrí, kò pé kẹ́ má ṣe dáadáa sí wọn, ṣùgbọ́n kan nu dáadáa ńlá tẹ̀sí sí wọn náà ní kẹ́ pè wọ́n sẹ́sìn Islam. Kí ẹ tó fún wọn ní fùfú àtẹ̀bà, ẹ pè wọ́n sẹ́sìn Islam. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Assalamu alaikum.
Wa alaikum salaam.
Tí èèyàn bá níbi ibi iṣẹ́ tó wá jẹ́ páyì kan wà téèyàn ti máa ń ṣe sọ́lá àti kéèyàn lọ síbi masjid tó bá ra jìnnà dé bọ̀, jàmá náà lèèyàn máa ń ṣe níbẹ̀ náà, ṣé ládàá yẹn ṣe?
Mọ́ṣáláṣí lọ́ọ́ ẹ̀kẹ́ mọ̀ lọ, nítorí pé àìlọ mọ́ṣáláṣí yín pẹ̀lú àyè tẹ́ ìyàsọ́tọ̀ ń bi sẹ́yìn tẹ́ ti máa ṣe sọ̀láàtì, ẹ ti kó bá ìlọsíwájú mọ́ṣáláṣí tó wà nítòsí. Ẹ̀yin ọ̀lọ́, àwọn míì náà ti tẹ́ ní síbì kan, wọn ọ̀lọ́. Tẹ́ bá dé mọ́ṣáláṣí, jàmá mélòó lábà òní jù wọ́n wẹ́rẹ́ lọ. Ẹ̀yin náà sì ní igi rúgúdú tí ń dáná láàmú. Ẹ̀yin lẹ́ lọ lẹ́lòmínà ò fi lọ, torí ẹ̀ mọ́ṣáláṣí ni kẹ́ ẹ lọ. Ẹ mọ̀ pé ńgbà mi ìgbà tẹ̀yàn lọ, àwọn èèyàn tí ń lọ tí wọ́n máa túmọ̀ rẹ̀ sí pé wọ́n àwọn ò ti fi ṣe lè má mú òun náà ti dájà máa kàn lẹ́ńbẹ̀. Ẹ̀yin ò sì láníyàn bóyá ẹ̀yin wò pé ah, má sọ pé àwọn táwọn tó ń ṣe sọ láti wà nítòsí ń bí sọ láti náà ni pẹ̀sẹ̀ dìgbà tá a bá lọ mọ́ṣáláṣí, ó ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá lọ mọ́ṣáláṣí nìkan lọ. Náà.
Assalamu alaikum.
Wa alaikum salaam.
Ṣé ọ̀tọ̀ tí wọ́n bá sọ fún yàn pé kèfèrí ṣaláìsí, ṣé ọ̀tọ̀ kéèyàn ṣe inna lillahi wa inna ilaihi raji'un?
Wọ́n ní kèfèrí ṣaláìsí, tá a lè sọ pé inna lillahi wa inna ilayhi raji'un, kò sí ní tó burú mọ́, ebi ẹ̀mí tó lù wá dá lọ́lọ́. Lẹ́yìn náà tó ń bá kẹ́dùn pé ó sì padà kú kèfèrí, inna lillahi wa inna ilayhi raji'un, ọjọ́ bó ti lọ.
Assalamu alaikum.
Kò sì burú kọ́ lọ bá àwọn èèyàn rẹ̀ kẹ́dùn pé Olúwo tún ara yòókù ṣe, èsì pé Olúwo foríjì wọn o, Olúwo tún ara yòókù ṣe. Ẹbẹ́ yìí náà sọ, ẹ̀yin tẹ́ ìṣe mùsùlùmí, ẹni sí ọwọ́ ẹ̀dá ní ọgbẹ̀dá là, ẹ̀yin ní ṣàdúrà fúnra yín, ó sì wá jẹ́ pàdúrà tiwa lọ́jà, inú wa ń bí ọ nígbà tá a ní kọ́ mọ́ ṣàdúrà fókù rẹ, inú ṣe ń bí ọ tí wọn náà ṣàdúrà fún un. Àá ọjọ́ bó ti ṣe jẹ́.
Assalamu alaikum.
Wa alaikum salaam.
Now, tí èèyàn bá ṣe, tí àsìkò sọ̀láàtì bá tó, tí èèyàn pè sọ̀láàtì, tí èèyàn wá dúró ní masjid, láì pé èèyàn nìkan ni ẹ̀rẹ́ àyàn ní tí èèyàn fẹ́ ṣe sọ̀láàtì yẹn.
Kò sí ní tó burú ń bẹ̀. Tó bá ti dúró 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 tẹ́nìkan wá, ìwọ kan náà ló tún ṣe kọ́mà, ìwọ kan náà ló ṣe sọ̀lá. Lábẹ́ òfin ṣẹ̀ríyà, wọ́n ti ṣe jàmá mọ́ṣáláṣí ni tó ń ti pé ìwọ kan náà ni jàmá nù. Ó wà nínú Mudawwana ti al-Imam Malik gẹ́gẹ́ bó ti ṣe ṣe béèrè. Wọ́n ní kẹ́ni tí ń pè sọ́lá tó bá pè sọ́lá, ó wá dúó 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 dúó, wọ́n tó wá, wọ́n wá, wọ́n tó wá, wọ́n wá, ó sì kọ́ mọ̀. Tó bá ti sì kọ́ mọ̀, kó ṣe sọ́láàtì lónìí kan. Tó bá parí tó sálámù, wọ́n ti ṣe jàmá mọ́ṣáláṣí. Táwọn míì bá dé tán fẹ́ ṣe jàmá, kò gbọ́dọ̀ gbà fún wọn. Mo rò pé yé aha ọjọ́ ìlú ṣe jẹ́. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب.